Èmi ni Jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. A pè mí ní, èmi ni Jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ojú rere tó fi wò wá nínú ìdílé wa. Pé kọ́ lọ́n kọjú sí wọ́n ṣe wá lóore gidi. Ayé orúkọ Ọlọ́run lógo, inú mi dùn, especially tí n bá look back sígbà tí daddy wa fẹ́ gba iṣẹ́ Olúwa nígbà yẹn tí mo yarí, daddy bá mi sọ́ǹtù bí mi, mo ní rárá ò gbà yẹn la ṣẹ̀ṣẹ̀ bí òun, mo yarí pátápátá ni pé èmi ò lè ṣe yàwó pásítọ̀ o.
Àmọ́ nísẹ̀yìn ńkọ́?
Ẹ wo, over and over again, I will choose to be a pastor's wife any day, anytime.
Hallelujah.
Àdúpẹ́, Ọlọ́run dára sí wọ́n ṣe wá lóore, Olúwa ṣeun.
Ṣẹ́rí mummy, ká ní pé ní ọjọ́ kìíní àná tẹ́ ń sọ yẹn wípé ẹ rí daddy convince wọn gbà ṣe Olúwa ni, ó possible kí n má forgive you.
Ah, kí ló rí?
Ṣẹ́rí, tẹ́ bá tẹ̀lé mi dé school, tẹ́ bá rí bí mo ṣe máa ń gbà yìí, tí bá lọ sọ́tún, wọn á ní ọmọ Daddy G.O, tí bá lọ sósì, ọmọ Daddy G.O. Eléyà adé á ní pẹpẹsẹ ní family àwọn náà fọ́jú, eléyà náà wọn náà rọ kí n gbé wá fún daddy mi, kí daddy mi bá wọn, kí wọ́n bá wọn ṣe deliverance fún wọn. Ṣé wàá rí the most amazing part ibẹ̀ wá ní pé ǹjẹ́ lè believe pé mi náà ti ń tap lára anointing daddy? Téèyàn bá bá mi tó bá ní pé ẹ orí ń fún àbí kíní kan ṣóhun, tí bá kọ̀ ọ̀ra gbọ́wọ́lé bẹ́ẹ̀ lásán, tí mo kọ̀ ọ̀ra ní pé my daddy says, wọ́n á dẹ̀ rí ìwòsàn.
Praise the Lord.
Hallelujah. That is the pass anointing tẹ̀.
The Lord is good.
All the time.
Yes.
Mo mọ̀ pé ọmọdé ni mí o, èdè tó gbàdúrà fún yín, ṣùgbọ́n síbẹ̀ màmá fàdúrà ràn yín lọ́wọ́. Lágbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ tí Ọlọ́run fi fún yín tẹ́ fi ń ṣe ministration káàkiri àgbáńlá yìí, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín.
Amen.
Ṣé wàá rí ìjọ tọ́lọ́run wá fi lé yín lọ́wọ́, bó ṣe ń kún tó ń lọ sókè sí, kò ní wálẹ̀ lágbára Ọlọ́run. All over the world pátápátá, òkìkí yín á máa kàn káàkiri ní agbára Ọlọ́run.
Àmín Jésù. Igi tọ́lọ́run gbìn kò sẹ́ni tó lè fatu. Ọmọ Ọlọ́run lèmi, àdúrà kò ní ṣe tèmi tí o. You shall all be celebrated.
Amen.
The whole world will celebrate you.
Amen.
Ojú òde ní tì yín. In Jesus' name I have prayed. Ẹ mọ̀ wípé mo ní program ní ọ̀la. And the service we are having tomorrow is a special one at that. Nípa ìdí èyí, a ní láti lọ prepare fún kí gbogbo wa ṣe kí ni ká tètè lọ sùn. Pàápàá mo fẹ́ rí ojú Olúwa. I want to talk to my God. Mo fẹ́ rí ojú Olúwa mi, mo fẹ́ rí bàbá mi. Ṣó ti yé yín? Now, màá fẹ́ kí gbogbo wa lọ sùn kíákíá. Ká tó lọ sùn, ká ṣe prayer tó yẹ kí a ṣe. Blessing dà?
Sister Blessing máa lọ rẹ àwọn, wọ́n ti ń sùn.
Ó ti sùn. Lọ jí wá fún mi. Ìwọ lọ pé security wá.
Àpè mí ni o, èmi ni Jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí.
Ṣẹ́gun.
Èmi ni Jí o, ìpè tó pè mí.
Wọ́n ní tó fẹ́ kàn tó wá fún prayer. Prayer. Prayer láàárọ̀, prayer lọ́sàn-án, prayer lálẹ́. Àwọn prayer para wa nulẹ̀ yìí. Tó bá ti dé nílé ìsìn, wàá lọ bèèrè ọ̀gá mi fún mi, ṣe mi máa sọ ṣùgbọ́n. Àlẹ́ fàdúrà para wa nulẹ̀ yìí. Wọ́n máa bá yín.
Ṣé bá sọ fún mi pé ó ti rẹ̀ yín pé ti fẹ́ sùn?
Ah, ó rẹ̀ mí gidigidi gan, ó tiẹ̀ ń kùn mí. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé láàárọ̀ yìí, nígbà tá a fi parí morning prayer, mo busy gan, kò sáyè fún mi láti ka Bible. Wọ́n á ní mo láti ka Bible mi.
Kí n tó sùn.
Okay. Torí daddy ti béèrè yín o. So wọ́n ní kí n pè yín wá kẹ́ wá fún night prayer.
Àpè mí ni o, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni.
Gbọ́.
Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi ó máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba.
Jésù Olúwa wa. Agbára wa kọ́, agbára Ọlọ́run ni.
Ẹ má fọwọ́ padà mi lójú, mi ò mọba ní fọba ṣeré.
Agbára wa kọ́, agbára Ọlọ́run ni.
Àṣẹ jí ò ní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe.
Wíwà tí a wà láàyè, agbára wa kọ́ o. Ó yá, agbára wa kọ́, agbára Ọlọ́run ni.
Àṣẹ
Agbára wa kọ́, agbára Ọlọ́run ni. Wíwà tí a wà láàyè, agbára wa kọ́ o. Ẹ jẹ́ ká sọ fọ́lọ́run, ọba tó pọ̀ ní okun àti agbára, tí ó pọ̀ ní agbára àti okun. À ń bẹ̀ yín ní alẹ́ yìí bí a ṣe ń lọ tí a fẹ́ lọ sùn, má jẹ́ ká tójú dojú ikú. Ẹ jẹ́ ká bẹ̀ Ọlọ́run wípé bí a bá ṣe ń sùn, ewu òru kó má wù wá, jàǹbá òru kó má jà wá. Nígbà tí a ó bá tún jí sáyé ní ọjọ́ kejì, Olúwa, à ń bẹ̀ ọ́, jẹ́ ká jí láyọ̀ àti àlàáfíà. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Mo wọlé, mo gbàdúrà sí ọ, Èdùmàrè yé má jẹ́ ṣiṣẹ́.
Ẹ̀mí mímọ́, Olúwa, wákàtí ọ̀wọ̀ yìí, mo kó àwọn ọmọ yín, àwọn ìránṣẹ́ yín sí abẹ́ àkóso yín.
Mo rawọ́ ẹ̀bẹ̀ sókè, Èdùmàrè yé má jẹ́ ṣiṣẹ́.
Olúwa, dáàbò yín bò àbò yín tó nípọn bí irin. Olúwa, dáàbò wa, má jẹ́ ká tójú dojú ikú, má jẹ́ ká lọ dojú ikú.
Gbọ́ ohùn àdúrà mi, gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, káyé mi ó rojú.
Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ǹjẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé, kí ó wà pẹ̀lú wa láti ìsìn lọ àti títí láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo, àwa ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àpè mí ni o, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi ó máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré. Àṣẹ jí òní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe. Àpè mí, èmi ni jí o. Ìpè tó pẹ́ àṣẹ bàbá níbẹ̀ lẹ́yìn mi. Ẹ má fojú di mí. Àpè mí ni, èmi ni jí, èmi ni jí o. Àwọn tó fẹ́ ló pè, àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo. Bóyá òòṣà òkè gbàdúrà mi, bóyá òòṣà òkè gbóhùn ẹ̀bẹ̀ mi. Káyé má tara mi sọ̀rọ̀ òdì sí ọ, n ò lẹ́lòmíràn àfiwọ́. Ọ̀rọ̀ ẹnu mi kó má pa mí, káyé má ti bí ọmọ mú mi. Kò sẹ́ni tí mo máa fi wọ́, bàbá má dojú àdúrà tì mí. Àpè mí ni o, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o.
Ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè é wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi yóò máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré, àṣẹ jí ò ní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe. Àpè mi, àpè mi, èmi ní jí o. Ìpè tó pẹ́ àṣẹ bàbá níbẹ̀ lẹ́nu mi, ẹ má fojú di mí. Àpè mi ní, èmi ní jí, èmi ní jí o. Àwọn tó fẹ́ ló pè, àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo. Bóyá òòṣà òkè gbàdúrà mi, bóyá òòṣà òkè gbóhùn ẹ̀bẹ̀ mi, káyé má tara mi sọ̀rọ̀ òdì sí ọ, n ò lẹ́lòmíràn àfiwọ́. Ọ̀rọ̀ ẹnu mi kó má pa mí, káyé má ti bí ọmọ mú mi, kò sẹ́ni tí mo máa fi wọ́, bàbá má dojú àdúrà tì mí. Àpè mí ni o, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè é wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi yóò máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré, àṣẹ jí ò ní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe. Àpè mi, àpè mi, èmi ní jí o. Ìpè tó pẹ́ àṣẹ bàbá níbẹ̀ lẹ́nu mi, ẹ má fojú di mí. Àpè mi ní, èmi ní jí, èmi ní jí o. Àwọn tó fẹ́ ló pè, àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo. Bóyá òòṣà òkè gbàdúrà mi, bóyá òòṣà òkè gbóhùn ẹ̀bẹ̀ mi, káyé má tara mi sọ̀rọ̀ òdì sí ọ, n ò lẹ́lòmíràn àfiwọ́. Ọ̀rọ̀ ẹnu mi kó má pa mí, káyé má ti bí ọmọ mú mi, kò sẹ́ni tí mo máa fi wọ́, bàbá má dojú àdúrà tì mí. Àpè mí ni o, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè é wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi yóò máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré, àṣẹ jí ò ní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe. Àpè mi ní, àpè mi, èmi ní jí o. Ìpè tó pẹ́ àṣẹ bàbá níbẹ̀ lẹ́nu mi, ẹ má fojú di mí. Àpè mi ní.
Ẹ àwọn Daddy G.O ni mo fẹ́ rí mà.
Oh, ah, daddy, ṣé wọ́n fún yín l'appointment ni àbí ẹ kò déédéé wá rí wọn?
Wọ́n fún mi ní appointment mà, àmọ́ kí n má parọ́ fún yín, ṣé rí, ó ní àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Ó le débi pé mo ò lè sùn, mo ò lè wo. Mo wá wò pé ta ni mo lè rí láti ṣàlàyé fún. Kò síyàn méjì tó wá sí mind mi ju ọ̀dọ̀ Daddy G.O lọ. Mo wá wò pé ok, kí kúkú sáré dìde kí wá rí wọn. Nǹkan tó gbé mi débi báyìí nìyẹn.
Ah, ṣé rí, daddy òun ṣèyàn tẹkọ̀ lè dédé rí bẹ́yẹn láì ṣe pé wọ́n fún yín l'appointment. And again, bí àwọn miracles wọn tẹ́ ti rí lóríṣiríṣi ló fà tẹ̀yìn fi wá síbí. No problems, because ká ní pé kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ wá for the first time ni, mo máa ní pé ẹ máa ní láti book appointment pẹ̀lú wọn kó tó di pé ẹ máa lè wá. But nítorí pé ẹ fẹ́ bá wọn sọ ohun kankan, bíyá counseling lọ̀rọ̀ yín need, àbí prayers, àbí kì í ṣe bí tẹ̀ lọ nìyẹn, ẹ̀hẹ̀n, àbí prayers, àbí ó tún lè jẹ́ pé ó ní personal thing tẹ́ ẹ̀ ní lè sọ fún àwa yìí tẹ́ fẹ́ bá wọn sọ. Ah, ṣé ẹ rí, waiting room wá wà ń bẹ̀ yẹn.
Ok, ṣé àwọn tó ń dúró dè wọ́n náà ló wà mẹ́rin?
Exactly, waiting room wá wà ń bẹ̀ yẹn. So tí ẹni tó wà lọ́dọ̀ wọn bá ṣe tán, ẹ̀yin máa lè wọlé.
Ọ̀dà, ẹ ṣé gan, ẹ ṣé.
What is the name?
Oxygen lórúkọ ti tèmi.
Okay.
Ẹ ṣé.
Nítorí pé Bíbélì sọ wípé ọmọ kìnìún a máa ṣe aláìyó, ebi sì máa ń pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá gbójúlé Ọlọ́run, wọn kì yóò jogún òfò. Ẹ jẹ́ ká gbàdúrà. Yeah. Ẹ̀mí mímọ́ gbé mi ró, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi ò, Olùgbàlà gbé mi wọ̀ o. Yeah. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ńlá ti Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Your child is brought before you this afternoon. Tòró mọ̀ ẹ́ pé kò sí ẹni náà tó lè ṣe é bí kò ṣe ẹ̀yin. You are greater than the greatest. You are mightier than the mightiest. Olúwa, gbogbo ìṣòro ọmọ yín lónìí, mo pa láṣẹ, sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Bàbá, sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń lépa ọmọ yín, tí wọn kò fẹ́ kó rí ọ̀nà lọ, tó bá jẹ́ ẹ̀yin ni ẹ pè mí tí kì í ṣe wípé mo pera mi, mo pa láṣẹ ni, mi ò dá a lábàá lónìí, gbogbo ogun tó bá ti ń gbérí kó máa wọlẹ̀ lọ.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Oh yes.
So shall it be. In the mighty name of Jesus I have prayed.
Amen.
Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan, Daddy. Ẹ ṣé gan, sir.
My brother, kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Yes, sir. Ìkan tí mo bá wá ọ̀pọ̀ sà. Ṣé rí, ẹ̀gbọ́n mi kan ló ṣẹ́ mi. Ìkan tí ó ṣe, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
I see.
Àmọ́ bí Ọlọ́run ṣe ń gbé ìṣe ẹ̀ dé, Ọlọ́run bá mi tí ó ṣe àṣìṣe. Àṣìṣe tí ó ṣe yìí, mo ka mọ́bẹ̀, mo record gbogbo ẹ̀ pátápátá, ó wà lórí fún mi. Àmọ́ kí n má parọ́ fún yín sà, mo ti gbé àwọn ìgbésẹ̀ kan kí tó débí. Ìgbésẹ̀ náà ni pé mo ti send ẹ̀ sí ìyàwó mi, mo send ẹ̀ sí àwọn ọ̀rẹ́ mi ní Amẹ́ríkà, mo send ẹ̀ sí lọ́ọ̀yà mi. Kí n má parọ́ fún yín sà, mo send ẹ̀ sí five bloggers kan ní dání.
Incredible.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló dé, kí ló lè tó yẹn?
Ṣẹ́mi sà, ẹ̀gbọ́n mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó smart gan. Ìdí nìyẹn tí mo fi wá. Torí tí bá ní kí gbé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé pé kí post fídíò yẹn sórí social media, ó lè bà láyé jẹ́. As in tí ẹ lè ta. Kí n má parọ́ fún yín sà, wọ́n lè pa àbí kán lè kúrò láyé. Mo wá ní pé kí kọ́kọ́ tọ̀ yín wá gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, kẹ́ lè fún mi ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
That is very thoughtful of you. That's good. You have done well. You have done excellently well by coming to seek advice from the man of God. Ẹ̀gbọ́n yín yìí tí ẹ record gbogbo nǹkan tí à ń sọ yìí. Ǹjẹ́ ẹ̀dà àwọn nǹkan tí ẹ yà yẹn ṣó wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni sà, mo ní.
Ṣé mo lè rí?
Why not?
Yeah. Open it.
Mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, Èdùmàrè yé má jẹ́ n ṣìṣe. Mo rawọ́ ẹ̀bẹ̀ sókè, Èdùmàrè yé má jẹ́ n ṣìṣe. Gbọ́ ohùn àdúrà mi, gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi.
Ọwọ́ yín ti ń gbọ̀n sà. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí fóònù yẹn jábọ́.
Èdùmàrè mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, má jẹ́ n ṣìṣe. Tóra àṣìṣe ò kan àgbà, àṣìṣe ò kọ́gbọ́n. Even the most careful fall victim.
What have I done? Kí ni mo ṣe? What have I done? Eh? Èmi rèé, èmi rèé. Ah!
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Please, please.
Bàbá.
Ah, please.
Ẹ dúró, ẹ dúró.
Please, brother. Brother, please.
Ẹ jókòó bàbá, ẹ jókòó, ẹ má yẹ kán wọlé bá bàbá, ẹ jókòó, ẹ jókòó náà. Ẹ jókòó sà, ẹ jókòó, ẹ má jẹ́ kí bínú, ẹ jókòó.
I've had you. I have comported myself.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sà, gẹ́gẹ́ bí mo ṣe sọ àwọn ìgbésẹ̀ tó ti wà ńlẹ̀. Ṣé wàá rí èmi tí ẹ̀ ń wò wájú yín, kò sí nǹkan tí mo fẹ́ wájú yín, mo ò fẹ́ anything. Ìkan ẹ̀kan tí mo fẹ́, òun ní èèyàn tó nídìí nǹkan ní ọwọ́ yín. Ṣé ń gbọ́ mi? Ẹnìyẹn ń bọ̀ láti wá bẹ̀bẹ̀ fún kankan ní ọwọ́ yín. Àmọ́ jí o, tí wọ́n bá bí yín dá, tẹ́mọ̀ pé wọ́n bí yín, wọ́n bí yín, wọ́n bí yín bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ẹ má ṣe.
No, thy will be done.
Ẹ mọ̀ nǹkan tí mo máa ṣe, kò ná mi lẹ́yìn láti pè gbogbo àwọn tí a ti set kọ́ bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. Tó bá dẹ̀ post ẹ̀, mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Hmm?
I'm sweating. I'm sweating.
Daddy, mo ní kí n pe the next person kan wọlé wá ní.
No, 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 ẹ má pẹ́ anybody. I'm done for today. Ìṣòro tẹ́lẹ̀ ìgbé wa kọjá kéèyàn tó bá yàn dojúkọ ìṣòro mi lọ. Yeah, I'm okay.
Àwọn tó wà ń ta ẹ̀ pọ̀ díẹ̀ sà.
I'm okay. I'm good now. I'm good, please. I'm good.
All right, sir.
Mo rawọ́ ẹ̀bẹ̀ sókè Èdùmàrè yé má jẹ́ n ṣìṣe. Gbọ́ ohùn àdúrà mi, gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, káyé mi ó rojú. Èdùmàrè mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, má jẹ́ n ṣìṣe. Tóra àṣìṣe ò kan àgbà, àṣìṣe ò kọ́gbọ́n. Even the most careful fall victim. I don't want to fall victim of this bad thing. Let there be grace from you, oh Lord.
Mo ṣàkíyèsí pé àtìgbà tẹ́ ti dé láti church, ẹ ẹ̀ fi nǹkan kan sẹ́nu, ẹ ẹ̀ dẹ̀ béèrè nǹkan kan.
Àmọ́ mo sọ fún ẹ, mo ní mò ń bọ́ lọ́hùn rìn, mo ń fast.
Òótọ́ lẹ sọ bẹ́ẹ̀, àmọ́ time àti break náà ti wá tó ti kọjá báyìí. Kí ni ká bá yín ṣe?
Tí mo bá ready, màá pè é.
Mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, Èdùmàrè yé má jẹ́ n
I love you.
Daddy,
Mo rawọ́ ẹ̀bẹ̀ sókè.
you look kind of worried. Ṣé kò sí?
No, no. All is well.
Gbọ́ ohùn àdúrà mi, gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, káyé mi ó rojú. Èdùmàrè mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, má jẹ́ n ṣìṣe.
Torí àṣìṣe ò kan àgbà, àṣìṣe ò kọ́gbọ́n. Even the most careful fall victim. I don't want to fall victim of this bad thing. Let there be grace from you, oh Lord. Èmi ò fẹ́ ṣiṣẹ́ o, Èdùmàrè fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Kò ní èrè kan, ẹran ara, ẹran ara, ẹran ara. Kò ní èrè kan,
Òǹgbẹ ògbẹ́ mi.
ẹran ara, ẹran ara kò ní èrè. Mo wọlé mo gbàdúrà sí ọ, Èdùmàrè yé má jẹ́ ṣiṣẹ́.
Blessing. Gbé omi ẹ lọ. Okay, that's lovely. Ó dáa bẹ́ẹ̀ yẹn. Ìgbà wo gan-an la máa kúrò níbí? Ìgbà wo la ń gbéra?
Ọ̀túnla, then crusade máa bẹ̀rẹ̀ ní the following day.
Good. Ó dáa, kò burú. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ọ̀nà ọbẹ̀ yẹn ò dáa púpọ̀. So tá a bá máa lọ nínú convoy yẹn, jẹ́ kó jẹ́ pé àwọn trucks yẹn ló máa pọ̀ jù. Ṣó ti yé yín? Then ẹ jẹ́ káwọn ọlọ́pàá mi ẹ dọ́bù wọn. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá yẹn kán pọ̀ díẹ̀ sí i. Ẹ ṣé. Thank you. Thank you. Then ẹ bá àwọn ọlọ́pàá mi sọ̀rọ̀.
Àpè mí ni o, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni.
Tí mo fẹ́ from your end, are you with me? Is I want you to do a clean job. Okay. Very clean job.
Okay. No problem, sir. Nínú àwọn ọmọ kẹtù pé kí kó tó jẹ́ pé mi lọ́wọ́ bó ṣe jẹ́ sir. Trust me, I will handle it.
You are blessed.
Amen, sir.
You are blessed.
Amen.
Thank you so very much.
Amen. Daddy G, God bless you, sir.
You too.
All right, sir.
Àpè mí ni o, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dé wá.
Good morning.
Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi yóò máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ lọ́mọba.
How are you? You are blessed. God bless you. Thank you.
Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré, àṣẹ jí ò ní bẹ lẹ́nu mi o.
Kí ló tí mọ́mí ò tẹ̀lé daddy lọ?
Ọ̀rọ̀ ẹ máa ń sú mi, kò ń ṣe every time ni mummy máa tẹ̀lé daddy lọ now. Ah, ah. Besides, tó bá tẹ̀lé wọn lọ, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Ìgbà wo la wá lọ síbi táwa lọ báyìí?
12 o'clock.
Ṣé fún mi fẹ́ lọ?
Ò ní lọ gbé nǹkan tó fẹ́ lọ gbé kí.
Blessing, lọ sínú drawer tó ti máa ń mówó ní ibi kitchen yẹn. Wà lọ mówó. Daddy ní táwọn bá dé lọ́la, àwọn fẹ́ jẹ fresh turkey. So mo fẹ́ kó lọ sọ́jà kó lọ ra turkey kó pa àti ẹ̀fọ́ amúnútutù àti gbogbo àwọn ingredients tá a máa ń lò pẹ̀lú ẹ̀, wàá ra gbogbo ẹ̀. But meanwhile, sórí turkey yẹn, mo fẹ́ kó jẹ́ kán pa lójú ẹ̀ ni. Lẹ́sìn kò ṣe pé tó bá pa wà á máa wò káàkiri o. Make sure pé o fojú sí báyìí, wọ́n pa wọ́n fọ̀ dáadáa. Má gbé wálé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ o. Jẹ́ kán fọ̀, má kánjú ń bẹ̀. Farabalẹ̀ kán fọ̀ lójú ẹ̀ kó neat kó lè gbé wálé. Tètè lọ ṣùgbọ́n. So a lè jí ti láàárọ̀ là kán tó dé. Má kánjú o.
Mi ní kanjú mi ní pẹ́.
Ó ṣe gan. Tètè lọ. All right. Meanwhile, mo lè fẹ́ kó bá mi kó chinchin fún mi.
Ẹ rántí ojú mi mà? Èmi ni Jeremiah Emmanuel ma. Ara church member náà ni mí ma. Bẹ́ẹ̀ ni ma. Yeah, actually mo gbọ́ nígbà tí secretary àti ẹnìkan sọ̀rọ̀ nípa AC ilé Daddy G.O ó bàjẹ́. Àmọ́ wá wò ó pé ọ̀nà wo lèmi náà lè gbà ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ gbà tó jẹ́ pé AC lèmi náà tún ṣe, mo ṣe wá volunteer ara mi kí wá ṣe mà.
Ẹ ṣeun gan sir. Ọlọ́run ò ní fẹ́yìn náà sí mi. Ọlọ́run á máa ṣiṣẹ́ tẹ̀yìn náà. AC ti wá di méjì tẹ́ máa bá wa tún ṣe báyìí. But tí yàrá ọmọ mi máa fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi wò. So ẹ̀yin jókòó kí n lọ clear yàrá wọn.
Àpè mí ni o, èmi ni jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ni jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ̀rọ ohun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dé wá.
I said, "Here I am, here I am," to a nation that was not called by my name. I have stretched out my hands all day long to rebellious people, to rebellious people.
Àpè mí, èmi ní jí o. Ìgbẹ́ tó pẹ́ àṣẹ bàbá níbẹ̀ lẹ́yìn mi. Ẹ má fojú di mí. Èmi ní jí.
James. Tán padà.
Ṣé o sì sir?
Ẹ̀mí Ọlọ́run sọ wípé kí a padà.
Okay, sir.
Ọ̀rọ̀ ẹnu mi kó má pa mí, ayé má ti bí ọmọ mú mi. Kò sẹ́ni tí mo máa fi wọ́, bàbá má dojú àdúrà tì mí.
Hello. Hello. Yes. Ẹ ó yẹ ẹ tán padà. Ẹ tán padà. Bẹ́ẹ̀ ni ẹ sọ fáwọn tó kọ́kọ́ tán padà. Ẹ̀mí Ọlọ́run sọ pé ká tán padà. Okay. Thank you.
Àpè mí ni o, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ní jí o. Ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tún láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé ni wọ́n ti dé wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi yóò máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà mi lójú, ẹni ò mọba ní fọba ṣeré, àṣẹ jí òní bẹ lẹ́nu mi o, ọmọ bàbá lèmi ń ṣe. Àpè mí, àpè mí, èmi ní jí o. Ìpè tó.
Bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́. Bàbá, bàbá, bàbá o, yéé bá ṣe o bàbá, a dúpẹ́ o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́. Thank you, Lord. We adore you. We appreciate you.
Kò sẹ́ni tí mo máa fi wọ́, bàbá má dojú àdúrà tì mí.
Gbogbo ohun tí ẹ ṣe ń bá wa lọ tí ẹ ń bá wa bọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa gba ọpẹ́ wa, ẹ wá gba ìyìn wa lórí àwọn ìjọ wọn wọ̀nyí. Olúwa gba ọpẹ́ wa pé à ń lọ láyọ̀, à ń bọ̀ láyọ̀, a ò rí ìjà, Olúwa ẹ wá gba ọpẹ́ wa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, a dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Thank you, Lord, because you are Greater than the greatest. You are mightier than the mightiest. We love you, Jesus. We adore you. We appreciate you in all ramifications. Please accept our thanks and prayers in Jesus' name.
Ni wọ́n ti
Hey.
Àṣẹ ń bẹ lẹ́nu mi.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Lèmi ń ṣe.
What? What is this? Mommy! What's going on here? Mommy!
Jesus! Jesus! Hey, Jesus, Jesus!
What? What are you doing beside my wife? What are you doing inside my matrimonial home? I say, what are you doing in an anointed room of the Son of the Lord?
Mọ́mí tí o ní.
Mo dáràn, Jesus is Lord. Ta ló ní gbogbo àwọn àkísà yìí? Ta ló kó àkísà sínú yàrá mi? Kí ni mo kù yìí? Ṣé rí mi? Ṣé rí mi báyìí? This is embarrassing. Ah, mommy, you grossly disappointed me.
Mommy. Yeah. Mọ́mí jí o ni. Mọ́mí jí o ló fún mi lówó pé kí wọ́n máa sá sáfìsì àwọn wọ́n ní ẹ̀ mọ́ ń ṣe ní sá.
Ọjà mi. Mommy, you said daddy cannot perform. Did you say that?
Devil is a lie.
Sir, please forgive me, sir.
I should forgive you. Kí n dáríjì ọ́. I should forgive you. If not for the calling of the Lord upon my life, I will have massacred you.
Yes. Ah.
Mommy, it's okay. It's okay. That's all. Can you please pick up your rags? Can you just come and pick it up? Just pick it up and walk away. Just pick it up and walk away. It's okay.
But I don't know. Nǹkan kan ṣì wà tó ṣì ń yà mí lẹ́nu. Because mo wò pé báwo ni stranger tó ṣe máa wọnú ilé wa. Débi pé ó ṣe wọnú ilé tó wọnú living room tó fi lọ sínú yàrá mọ́mì. Ẹ̀ẹ́dẹ̀ rí ẹ̀rẹ́ anything. Ó strange bákan bákan.
Ìsílẹ̀ ní jẹ́jẹ́ jẹ́jẹ́ mo wá kíchìn tí mo fà bọ̀. Mọ́mí dé wá bà mí, mọ́mí ní dádì pé mo ní tọ́kì àti ẹ̀fọ́ amúnútutù wà wọ́n oúnjẹ táwọn bá dé. Mo dẹ̀ ṣí freezer, mo rí pé mo ti tọ́kì nínú freezer. Ìmọ̀ mi ní live turkey ní dádì náà fẹ́ jẹ́. Ẹ̀dẹ̀ mẹ́pọ̀ ọjà jì sí bí. Ìtòdọ́jà kí tó ná live turkey kó tó gbàyè tí mo fẹ́ sọ. Kó tó pa kó tó bá mi kún ìtòwẹ́fà amúnútutù lọ, òun ló jẹ́ pẹ́.
Well, it's okay. It's okay. I know how to handle the situation. I will talk to Daddy. Má bá wọn sọ̀rọ̀, ẹ gbọ́. Ẹ má sunkún mọ́, ẹ gbọ́, ẹ má sunkún.
Olúwa jẹ́ wá gbà wá. Ayérayé dìde sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Bàbá.
Kò yé mi. Mi mọ kọ́kọ́ pa ẹ̀. Bí mo ṣe dórí bẹ́ẹ̀dì, táṣọ fi bọ́ lọ́rùn mi, tí daddy fi wọlé, mi ò mọ̀. Wọ́n jí mi ní. Wọ́n jí mi bí mo ṣe sùn ni wọ́n jí mi bí tí mo sùn sí mi mọ̀ pé mo sùn lọ pàápàá. Mi mọ̀ kókó.
Mummy, mummy, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ kékeré o. Wàhálà ńlá leléyìí o. Èmi ò bá ní bóyá kẹ́ ṣàlàyé fún wa bó ṣe ṣẹlẹ̀ gan. Èmi àti sister mi á lè mọ̀ bá ṣe máa gbé kalẹ̀ lọ́dọ̀ daddy. Daddy ti ready àti forgive yín, mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ mọ nǹkan, èmi personally mo trust yín pé ẹ lè ṣe. But kínní ó ti rú wa lójú jù. And daddy dẹ̀ insist pé ẹ̀yin àtàwọn ò lè jọ gbénú ilé. Mummy, ṣó wá dáa kẹ́yìn máa rìn síbí kí daddy máa rìn sọ́hùn? Kò dáa.
Ṣé bí mi ni bí? Èmi ni mo bí yín.
Mummy, it's okay, I trust you.
Mo lè kọ́ yín lọ́nà ìgbàgbọ́ ni.
I know, I know, I know.
Ṣé màá wá ṣe nǹkan tó tó báyìí? Ẹ̀ṣẹ̀ ní lójú Ọlọ́run, mi lè ṣe é. Mi mọ̀ pa ẹ́.
Gbọ̀ngbà tí daddy wa ń yarí báyìí, nǹkan kí la fẹ́ ṣe?
Mi mọ̀ pa ẹ́. Ẹbí mi ni mo bí yín. Mi mọ̀ pa ẹ́.
Gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, káyé mi ó rojú.
Mi mọ̀ pa ẹ́ o, kò yé mi.
Èdùmàrè mo wólẹ̀ mo gbàdúrà sí ọ, má jẹ́
Sister Esther, ṣé ṣọ́ọ̀pù kò tẹ́ ń sọ fún wa òótọ́ ni?
Ṣó ti rí, ó jẹ́ ká lọ bì kan jọ́ náà, daddy bá láàánú lọ mọ́. Bá ṣe wọlé, a pray, akọrin. Daddy bá gòkè lọ, kò pẹ́ ló bá pàpẹ́, Jesus! Jesus! Àwọn òbí mọ́mí dákú ni. Àbáṣáyé gòkè lọ, èmi àti Sister Mary. Lóòótọ́ o, mi ò mú mọ́mì báyìí o. Bó kí lọkùnrin lè máa ṣe nínú yàrá mọ́mì láì ṣọkọ wọn tó jẹ́ iṣẹ́ bí wọn, gbogbo ẹbí wọn ni mo mọ̀. Ó burú jáì.
Hey, ọ̀gá o. Kẹ̀dẹ̀ wa máa wo níjẹta oníjẹta ẹ̀, òun ni mummy bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Wọ́n bi mí léèrè, wọ́n ní pé bo ni mò ń gbé. Mo wá ṣàlàyé fún wọn pé mi níbi tí mò ń gbé, pé inú church ni mo máa ń sùn. Wọ́n wá ní títí next week lágbára Ọlọ́run pé àwọn máa bá daddy sọ̀rọ̀ pé mo máa move sọ́dọ̀ àwọn, máa gbé pẹ̀lú àwọn.
Ah, ó lè gbé bẹ́ẹ̀.
Kí ló dé tí ò lè gbé ń bẹ́?
Ní ìyá aṣọ daddy tí mo rí ń jọ́ náà, tí mọ́mì ò bá tì lọ, wọ́n máa páàkì ẹrù wọn báyìí.
Sister Esther! Sister Esther!
Ó burú jáì.
Deborah, ṣó feel pé mummy lè ṣe nǹkan tó sọ pọ́n ṣe yìí?
Sister mi, kí n má parọ́ fún yín, ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó rú mi lójú. Ká tiẹ̀ ní pé ìgbà tá a wà ní kékeré, a ò tí ì gbọ́n nígbà yẹn. Ṣùgbọ́n láti ìgbà tí mo ti gbọ́njú, mi ò rò pé mo ever ka irú ìwà pàlàpàlà yẹn bá lọ́wọ́ mummy rí.
Same here. Sórí, ọ̀rọ̀ yẹn ṣì ń yà mí lẹ́nu. Mò ń ro nǹkan kan o. Bóyá ká lọ bá ẹ̀gbọ́n mi, kí gbogbo wa lọ bẹ̀ daddy. Kàn tiẹ̀ fún mummy ní second chance láti explain ara wọn.
Káwa tí ẹ gbà wípé a mọ̀ pé mummy ò lè ṣe irú ẹ̀. Àmọ́ ṣé daddy gan ready àti gbẹ̀bẹ̀?
A máa bẹ̀ wọ́n náà ni. A máa bẹ̀ wọ́n ni o. A ṣáà máa ń ṣe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbẹ̀bẹ̀. A máa bẹ̀ wọ́n ni.
Hey, Sister Mary, wèrè ni mọ́mí jí o. Ọ̀ọ̀. Èyí náà rí ni bí mọ́mí ṣe máa ṣe inú ẹ̀ inú ẹ̀ inú ẹ̀ yẹn, àṣé wọ́n ń gbé nǹkan gba ẹ̀yìn daddy.
Ṣé mi ò kí sọ fún yín? Ọ̀rọ̀ woman yẹn láfurasí. Báwo ló dídí ìyàwó pásítọ̀ tó máa kó gbogbo ẹ̀ síwájú, tó máa kó sẹ́yìn, tó máa rẹ́ gbogbo ojú pábẹ́ yẹn, tá a máa flaunt kiri inú ṣọ́ọ̀ṣì? Èmi mọ̀ kó máa lágbèrè lọ́wọ́. Ṣé wá rí o, kò ń ṣòun nìkan o. Ṣé rọ́ mọ ẹ̀ kékeré Deborah yẹn, òun gangan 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 ló máa jọ.
Ẹ Sister Mary, ṣe rí, lóòótọ́ kò sẹ́ni tí èṣù tí ó lè yà lọ, ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ ni wípé ṣe ríru ọmọ yẹn, ọmọ tí Ọlọ́run rán wá sí ayé fúnra rẹ̀ ni. Irú ọmọ yẹn virgin ni, kò mọ pé kán ṣàgbèrè lọ́tún àtọ̀, very decent.
Virgin airline àbí òun nù ẹ̀? Ebi mi ni Mary. Ẹ ṣàtúndó lé Mary míì ni. Ṣé wá rí báyìí dìwé lọ̀rọ̀ ti Deborah o? Ṣé ẹ rí jọ yẹn gangan gangan gangan? Ẹ ní láti rí nǹkan tó ṣẹlẹ̀.
Bá a ṣe wọlé báyìí, bí ẹsẹ̀ mọ́mì méjèèjì ṣe wà lára ògiri lélẹ̀ tó mú gbogbo kíni wọn, tó tún gbogbo ẹ̀ tó ń dálẹ̀, bẹ́ẹ̀ ló scream, "Oh Jesus, oh Jesus," tá fi wọlé sí wọn lára. Mọ́mì ò mọ̀ pa wà ń bẹ̀.
Sister Mary, ẹ pẹ̀lẹ́. But nǹkan tá a gbọ́ ni pé ìgbà tẹ́ fi máa dé òkè, ẹ ti rí àwọn mọ́mì tó ti ń hàn sọ pé ṣe à ń gẹ̀ẹ́sẹ̀ wọn.
A bá wọn lẹ́nu ẹ̀ ní ẹnu ẹ̀ lábá wọn bó ṣe dá gbogbo ẹ̀ sílẹ̀ lélẹ̀ tó ń pariwo, "Jesus, Jesus, Jesus." Ẹ wo, tẹ́ ẹ bá wà ń bẹ́ẹ̀ ń jọ yẹn, ah, bí mo ṣe tọwọ́ bojú lélẹ̀, Jesus Christ, ah, gbọ́dọ̀ rí, ṣùgbọ́n èyí tí mo rí yẹn, ah, kò sẹ́ni tó lè mú kúrò mẹ́mọ́ mi. Ìyá yẹn bad.
Sister Mary, Sister Mary, ẹ mọ tẹ́lẹ̀ tí ẹ suggest sí, bóyá ká padà sí auditorium. Ká padà sí auditorium.
Ṣé nǹkan tẹ torí ẹ̀ pè mí náà nìyẹn?
Ah, mo ti wá rí i pé ìròyìn tá a tún gbọ́ yìí ọ̀tẹ̀ ni.
Ó pè mí wá ṣe ń sìn. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká.
N ó sùn mọ́ Ọlọ́run, n ó sùn mọ́, bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá síbẹ̀, orin mi ni pé n ó sùn mọ́ Ọlọ́run, n ó sùn mọ́. Olúwa, Olúwa, ṣàánú mi, ṣàánú mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ ní ọ̀rọ̀, ní èrò àti ní ìṣe, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ àgbéròjú, àgbérò ọkàn. Olúwa wá dáríjì mí, ẹ Olúwa dáríjì mí, ẹ̀ṣẹ̀ àjogúnbá ń délé ìyá ń délé bàbá. Olúwa wá dáríjì mí, Olúwa dáríjì mí, dáríjì mí bàbá, dáríjì mí Ọlọ́run, dáríjì mí Ọlọ́run mi, máa ṣe fẹ̀rẹ̀. Olúwa dá.
Yíò, ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ wípé ohun tó dùn ó ń pa ni.
Blessing, kí ló fẹ́? Kí ló ń wá nu yàrá mi?
Má bínú sí ẹ o. Kí ló mean by kí ni mò ń wá nínú yàrá ẹ? Yàrá ẹ àbí yàrá wa? Look here. Kí ló feel pé mo ṣe fún ẹ ní first assignment ẹ pé kò lé ìyàwó ẹ kúrò nílé? Ṣé bí mo ṣàlàyé fún ẹ? Because kí n lè di next Mommy G.O ni. Look, all things have passed away. Behold, all things ó ti di tuntun. So mo wá sínú yàrá mi kí n wá sùn sí orí bẹ́ẹ̀dì mi pẹ̀lú ọkọ mi as a new Mommy G.O.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Àmọ́ ó yá jù, kí ló fẹ́ kí gbogbo aráàlú máa sọ, pàápàá àwọn ìjọ? Ìgbà wo ni mọ́mì kúrò nílé náà? Mo ti ń replace wọn. Fún mi lásìkò díẹ̀, fún mi ní time.
Ok, orísun lóòótọ́, máa yín máa manage yàrá mi, máa lọ sórí bẹ́ẹ̀dì mi lálẹ́. Gio, kí ni? Anyway, you tell me. Ó bad gan. No, you tell me. Ta ló kọ́ ẹ ní àdúrú ọgbọ́n tó dá yẹn? Ta ló bẹ́ẹ̀ pò ó pọ̀ tó fi perfect bẹ́ẹ̀ yẹn? Ẹ́ tó fi rọ̀ ẹ́ lọ́rùn tó easy láti lé Mummy G.O kúrò nínú ilé yìí.
Impossible. Kí ló dé? Gbọ́nà, kí ni wàhálà ẹ̀? Kí ni wàhálà ẹ̀ gan-an? Kí ni wàhálà ẹ̀? Kí là ń bára wa fà? Ah, Gbé gan-an ojú tó ṣẹlẹ̀ láàrin wa ni. Sórí ìyẹn ò lè ṣe é ṣe o, àlá tí ò lè ṣe ní gbogbo àlá tó ń lá lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kí n lọ kó gbogbo ìjọ, kí n kó gbogbo ìjọ, kí n lè máa kó sàkáǹtẹ̀ fún kí ni? To hell with you. Gbogbo ètò ìjọba fẹ́ pakópa, I'm ready for you. Yeah, mo wà lé fún ẹ. What's your problem? Tell me the texture of your problem. Tell me and I will solve it for you.
Màmá tú àṣírí ẹ̀.
Táṣírí mi. Torí bẹ́ẹ̀ mi kan ṣe wáyé, mo ready láti sọ fún gbogbo àgbáyé. Ṣọ́tọ̀. I will tell you all world. Rubbish. Mo ready àti tú fún ara mi. Kí ni gbogbo èwo lọ ṣe?
Mo fẹ́ pe bàbá yẹn ni.
Bàbá ò ló fẹ́ pè. Bá ń gbé kí olè, bá ń gbé ìkà, ìkà, ìkà. Ó máa táṣírí mi.
Ara ire, ara ire, ara ire, ni kò fi mí dá. Ara ire, ara ire, ara ire, ni kò fi mí dá. Mo ní bàbá kan o, mo ní bàbá kan o, mo ní bàbá kan o.
Thank you.
Yes, sir. Yeah, Daddy, àwọn owó tá a pa ní Sunday service àtàwọn tá a pa during the week, tó bá di week tá a fẹ́ mú yìí, máa láti gbé lọ sí bank, sir.
All right, torí ẹ̀gbọ́n ni mo ṣe pè yín. Mo ti bá ẹnìkan sọnù yín pé ẹ má gbé owó yẹn lọ sí báǹkì mọ́. Ṣe rí gbogbo owó tí ẹ bá pa ní church láti sìn àti tẹ́ bá tún pa subsequently, henceforth, ẹ má gbé lọ sí báǹkì mọ́.
Daddy, ẹ má bínú sá, mo kàn fẹ́ sọ pé ṣé kò sí nítorí pé ẹ mọ̀ pé gbogbo àwọn project a nílẹ̀ yìí náà, owó iná là ń dúró dè ká fi ṣe wọ́n, bí ṣé kò sí pé ká tún máa gbé owó lọ sílé sá.
No, kò sí nǹkan kan, mi ò kàn fẹ́ ká gbé owó lọ sí báǹkì mọ́ ni. Gbogbo owó tẹ́ bá ti pa pátá lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ make sure pé ẹ gbé fún mi.
Daddy, nǹkan kan lẹ́kọ̀ọ́ máa ṣe fún mi. Gbogbo bí ẹ bá ṣe ń náwó yẹn sórí àwọn projects yẹn, so ẹ jẹ́ kí mi mọ̀ nípa ẹ̀ so that màá lè document ẹ̀.
Why?
Èmi wò pé for proper transparency ni, sir.
How do you mean? Èmi ni mo ní church mi. Oko òdẹ̀ ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. I put every one of you there. Where you are today, I fixed you there. Ọlọ́run ló fix èmi, Ọlọ́run ló fi mí sípò tí mo wà. N tí n bá sọ fún yín oníkẹgbọ́, èmi ni mo ní church mi o. Tẹ́ ẹ bá lọ́pọlọ jù mí lọ, ẹ̀ ní sí láàyè tẹ́ wà yíkẹ́. Tá a bá rí ẹni tó ń gbàdúrà tádúrà ẹ̀ ò bá gbà, àdúrà ẹ̀ ní ò tó. Mo gbàdúrà, Ọlọ́run ṣàmì sí, ó fi mí sí ààyè mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lo ààyè mi bó bá ṣe wùn mí.
The good Lord will continue to strengthen you, sir.
Amen.
Bó bá ṣe wùyàn lèèyàn ṣe máa ń ṣe nǹkan yìí. Wọ́n ní owó tá a bá ti pa henceforth ká máa gbé sẹ́yìn bùtà wọn.
Exactly.
So kí ló stop wa ká follow nǹkan tó bá sọ? Ah, ẹni tó bá dẹ̀ sọ wípé kò ní rí bẹ́ẹ̀, bí ẹni yẹn ti ṣetán láti rí ìbínú Ọlọ́run ni.
That is it. Ẹ jọ̀ọ́, ẹ̀ ní rí ìbínú Ọlọ́run o.
Àmín.
It's okay. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Dá mi, ṣe ṣàwà pa.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín tẹ́ máa jẹ lálẹ́ yìí?
Oore ọ̀fẹ́ Olúwa ti bọ́ mi yó.
Ẹ jẹun látàárọ̀ náà. So nǹkan tí máa ṣe é sì ni pé màá bá yín ṣe white rice, màá dín dòdò sí i. Ṣé ti gbọ́? At least kẹ́tì ẹ̀ jẹ́ nǹkan kan.
Ìrẹ́ lọ́ba tí ń fi ní dára Èdùmàrè.
Ṣàánú mi o, ṣàánú mi o.
Mo ní bàbá kan o.
Òjò tó rọ̀ sí ewúro ló rọ̀ sí ìrèké o.
Mo ní bàbá kan o. Ọba ara ló ń jẹ́. Ara ire.
Ṣé ìwò rí pé owó wọlé sínú ìjọ wọn? Díẹ̀ tó wà ń bẹ̀gùn àti fẹ́ ẹ̀ nà tán. Kí ló ṣẹlẹ̀ wọn kò yé mi mọ́ o.
Brother Joseph, ṣẹ́rí tí bá ní pé mo understand ọ̀rọ̀ tẹ́ ń sọ, irọ́ ni mo ń pa. Ó dàbẹ̀ ni wípé wọ́n ti get G.O. The way tí G.O fi ń behave lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò yé mi rárá tọ̀. G.O ń ṣerú kan báyìí. Ọlọ́run bá nìkan ló mọ ibi tí G.O náwó ìjọsìn.
Ọ̀rọ̀ ojú ẹ̀mí náà rò ó, nítorí pé gbogbo àwọn obìnrin tó wà nínú ìjọba wọn ló ti kúrò tán. Àwọn tó wà ní charge owó, tó wà ní charge everything wọn ló ti kúrò tán. Ìmọ̀ àwọn pé bóyá àwọn tó ń ta kù náà ṣé àìlọ́ bá dájì ká ní kí dájì kí ló ń ṣẹlẹ̀ gbogbo ṣàlàyé fún wa.
Brother Joseph, kò necessary wípé ká lọ bá G.O. Ṣẹ́rí, a máa fi everything sínú àdúrà. Ẹ fún ní little time. Mo mọ̀ wípé ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tó ṣókùn padà lé Ọlọ́run àtúmọ̀lẹ̀ fún wa.
Àdúrà yẹn máa wọ̀.
Agbára Ọlọ́run máa wọ̀.
Ẹ ǹjẹ́ ní orúkọ Jésù.
Àmín.
Agbára jẹ Jésù.
Àmín.
Má fi question bèrè question rẹ mọ̀, ṣùgbọ́n nǹkan tí mo bá bí ẹ́ òun ni kò dá mi lóhùn. Mo ti notice láti bí ẹnu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú àwọn strange attitudes tí o máa ń give sí daddy mi, daddy odidi èmi. Mo tún notice pé mo máa ń rí ẹ ní yàrá popsi ní àwọn time kan tí kò yẹ kó máa wọbẹ̀. Tell me, kí ni nǹkan tó àlẹ́ ìwà àti daddy mi? No, dá mi lóhùn.
Moses. Eh? Moses.
O lárúkọ mi lórí.
Mo yìí máa repeat ara mi. Any question tó bá ní fún mi, go and ask your father.
Àpè mí ni o, èmi ní jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ní jí o.
Àwọn olówó àná ọgbà yẹn.
Kò sí anybody nílé sir, Blessing nìkan ló wà nílé.
Òun wà ní kitchen àbí?
Ah, bẹ́ẹ̀ ni sir.
Now, mi ò fẹ́ kẹ́ni kankan wọlé, mi ò dẹ̀ fẹ́ rẹ́ni kankan ní ọgbà yìí. Mo fẹ́ anoint inú ilé. Táwọn ọmọ mi bá dé gan, ṣìjẹ́ kan dúró ń taná until tí n bá sọ fún ẹ pé àwọn èèyàn lè wọlé àbáwọn èèyàn lè jáde. Jẹ́ kí lé gate yẹn kó wà permanently locked.
Okay sir.
Ìwọ fúnra rẹ, orí òkè kòńkò yẹn ni kò tira ẹ mọ́. Mi ò fẹ́ kó forí kókó kúkó o. Mo fẹ́ lé èṣù jáde. That's it.
So you tán sir.
Àpè mí ni o, èmi ní jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Àpè mí ni, èmi ní jí o, ìpè tó pè mí, ìpè ògo ni. Ẹ ò róhun tá a bá tú láyé, àwọn ọ̀run ló tú. Ohun tá a bá dé láyé, ọ̀run ni wọ́n ti dè é wá. Àṣẹ ń bẹ lẹ́nu mi, èmi ó máa sọ̀rọ̀ àṣẹ ni o, nítorí ìjì òní mi, ó máa pàṣẹ bí ọmọba. Ẹ má fọwọ́ padà lójú, ẹni ò mọba ní fọba ṣeré.
Ṣé kò sí pé wọ́n ti mọ̀kọ́ wọn fún daddy? Ń ṣe daddy mọ́kàn tó ń sọ ṣá. Ah ah, daddy, Sister Blessing ọmọ ọ̀dọ́ yín. How can that be possible?
Mi ò bá ń ṣeré o, mo bá ń ṣeré lánàá.
Ee, ojú padà yé mi sí ọ̀dà kóṣù tí ayé náà o. Ẹ̀hẹ́, so màmá ṣe ṣàfẹ́ yìí. Màmá ṣe ṣàfẹ́ ọmọdé yìí. Ìyàwó lè mi gbọ́dọ̀ tó tún wájú mi ojú mi. Àwọn fẹ́ blessing yẹn tó wà àbí tó wà lọ́jà ìbọ̀lẹ̀ tó ní. Àyè no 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 tó wà pẹ̀lú àwọn ṣà irọ́ irọ́ irọ́.
Daddy, if this is a joke, it's better you stop it. Stop it. Why the problem ní nǹkan tẹ̀ ṣe náà?
Do you realize you are before the general overseer of this church?
Ẹ o náà yẹ fi ẹlẹ́jà rẹ̀. Kí ni gbogbo ilé
At this point gan, ó yẹ nǹkan ni mo rí mi rí jí yẹn mọ́. Ẹ ta ẹ sorry Mr. Paul, Mr. Paul sir. Tó a ti pè ń jí òkò mi pé tó dáyà ti pè ń jí òkò mi pé bóyá orí àwa náà kù. Àjọpẹ̀lẹ̀ ṣọ́ọ̀ṣì yìí ni. Ṣọ́lọ́ ń pè yín àlẹ́ yìí lẹ́gbẹ̀rẹ́ ayé. Gbó àlàyé ó dà kí jí o tá à ń pè máa ti àfẹ́ tiwa o. Mr. Paul, èmi rò bóyá ìgbìmọ̀ àfi ṣọ́ọ̀ṣì yìí lẹ̀. Ṣọ́ọ̀ṣì ló máa tẹ̀ sílẹ̀ gan. Yá àwọn gbogbo ẹ̀kọ́ kò ṣọ́ọ̀ṣì náà wọ́n
No. Blessing. No. I repeat, no, no, no.
Kí ló dé? Kí ló rò pé mo tó rẹ́yìn pa kúnbẹ́ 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 ṣe lè má ṣe gbọ̀n sọ̀hún má gbọ̀n sọ̀hún, gbọ̀n síbí má gbọ̀n síbí, sùn kalẹ̀ má sùn kalẹ̀, dìde ńlẹ̀ má dìde ńlẹ̀? Kí ló rò pé mo tó rí ẹ̀ ń ṣe? Ṣebí tó yẹ pé kó máa pa mí sáyé ni. Immediately tí n bá ti ṣe lé tó ń sọ fún mi, tó rí bí final assignment yẹ yìí, then you have killed me directly or indirectly. O ti pa mí sáyé now. What else do you want me? How do you want me to look like? Kí ló fẹ́ kí n jọ ná lójú àwọn èèyàn? Ìyẹn ò possible. It is not possible and I'm not going to do it. Gbogbo tó bá dé wọ̀n ẹ́ báyìí níbi tó bá dé. Ọmọ fẹsẹ̀ kí ni mo ṣe fún ẹ? What have I done to deserve all this? Ṣé ó kọjá nǹkan tá a jọ nípọ̀ láàrin ara wa ni? Èmi kọ́ ni màá kọ́kọ́ ṣe yẹn. Ẹlẹ́ran ara lèmi náà. Èmi kọ́ ni èèyàn Ọlọ́run tó máa kọ́kọ́ ṣe yẹn. Mo ti ṣe, mo dẹ̀ ti mọ̀ pé mo ti jẹ̀bi Ọlọ́run. Mo ti bẹ̀bẹ̀, mo ti béèrè fún forgiveness, mo ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. What else? Ó dẹ̀ ní mi lára látọjọ́, ó ní mi lára wa ní kí n ṣe lé kí n ṣe tán n tí ò yẹ kí n ṣe ordinarily. You will force me to do it. This is unfair. Kí ni mo ṣe gangan ẹ tó fi fẹ́ jẹ́ ká yẹ parẹ́ mọ́ mi lórí? Kódà, and I never meant any harm. Mi ò ń ṣèyàn burúkú sí ẹ̀ náà. I have a very good plan. Níwọ̀n tó jẹ́ pé mò ń wo pé o ò ní ṣe ọmọ ọ̀dọ̀ kú síbi. I will get you established. Ló wá ń ṣe gbogbo eléyìí fún mi. Tí ẹ̀rọ tọlọ́run, ṣé mi ò níbi kankan tí mo bá dá sí ẹ rí? I give you money, I shower you with blessings, I do a lot of things. Kí ló tún kù? Tó bá ní kí n rìn báyìí, máa rìn báyìí. Tó bá ní kí n rìn báyìí, máa rìn báyìí. Ó mo ṣe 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 ṣe, mo tún lé ìyàwó mi lọ. Kí ló tún kù? Kí ló burú jù ẹ? Kódà, what have I done? Can you please tell me? What have I done wrongly? Eh?
Paul, o really fẹ́ mọ nǹkan tó ṣe gangan tó fi ṣe mí?
I want to know it.
Let me tell you the truth. You are not a real and true child of God.
Aya.
You are not.
Aya.
You are not.
No.
Ìkà ni ẹ́. Ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ìgbéraga, òun ló ń ba ayé ẹ̀ jẹ́ lọ yìí. Ó ti gbàgbé bóyá má sọ̀rọ̀ lórí pulpit ni. Nítorí orí orí ọ̀fẹ́ lò. Nítorí orí orí ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Ó wá believe pé ẹ̀ ìwọ àti Ọlọ́run níbi tẹ́jọ́ dì í sí. O ò ní ever fall rárá. Ó fall àbó fall? Nígbà tó máa fall, a mere house help. In fact, house help posh. A mere housemaid. Owó ẹ̀ ló bá fall. Ó fall àbó fall? Wáyé ẹ̀ lóde. Ìwà máa sọ̀rọ̀, wá máa gbéraga. Nítorí pé orí orí ọ̀fẹ́ lò. Ó ní owó lọ́wọ́. Orí orí ọ̀fẹ́ lò. Ó ní ìyàwó tó dáa. Ọlọ́run fún ẹ láwọn ọmọ dáadáa. Ó bí ọkùnrin, ó bí obìnrin. Òkìkí ẹ̀ kàn. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ń gbòòrò, ó ń tẹ̀síwájú. Ó wá fi òun pé o mọ̀ ọ́ ṣe mímọ̀ ọ́ ṣe ẹni. Ò ń ṣe miracles. Ọlọ́run ń lu ẹ̀, ó ń gbà ẹ̀, ó fi ń gba ayé àwọn èèyàn là. Ó wá believe pé ẹ̀ ìwọ ló tó tán, ìwọ ló mọ̀ ọ́ ṣe. Àbí? Wà wá dúró lórí pulpit. Wà á máa sọ̀rọ̀ gbáà. Ọ̀rọ̀ tó yẹ kó tóbi ju ẹnu ẹ lọ, ó tóbi ju ọgbọ́n orí ẹ lọ. Wà á máa sọ̀rọ̀ sí àwọn èèyàn. Àwọn èèyàn wá dàbí pé kọ́ lọ́lé kọ́ lọ pokùnso.
Ẹ máa ṣọ́ra sọ̀rọ̀ láwùjọ.
Ó wá ń ṣe bí ẹni tí ò lè jẹ kọ̀kọ̀ tán sí. Ń kúnlẹ̀. Now look at your life. Wẹ́nsìn, ó bó ṣe kúnlẹ̀ níwájú mẹ́ ọmọ ọ̀dọ́ ẹ tó ń bẹ̀bẹ̀ for your dear life. Wo bí ọmọ ọ̀dọ́ ẹ ṣe ń command ẹ, tó ń control ẹ, tó ń fi ẹ ta kite tí ò ní choice. Bó ṣe wà yìí, pẹ̀lú ọjọ́ orí ẹ̀, orun funfun lórí ẹ̀, mi ì tó ẹ lọ́jọ́ orí náà, mi ì kàwé tó ẹ, mi ì ní exposure tó ẹ. In fact, igi imú jìnnà bí ọ̀run ṣe jìnnà sí ayé ni mo ṣe jìnnà sí ẹ. I am the one in charge of your life, in control of your life right now.
Bó bá gbé ẹjọ́ àwọn èèyàn wá bá ẹ ní church wípé ọkùnrin ṣe báyìí fúnyàwó ẹ̀, ìyàwó ṣe báyìí fọ́kọ ẹ̀, tó yẹ kó fi ọgbọ́n orí àti ẹ̀mí Ọlọ́run kó fi bá wọn yanjú ẹ̀, wà wá gbé ní ìgbéraga wọ́, wà á sọ̀rọ̀ sí everybody ṣákáṣáká, wà á tún wá embarrass everybody in the church. Àwọn ẹni ẹlẹ́ni wọ́n á máa struggle, wọ́n wá sí church kó lè fi ọ̀rọ̀ Ọlọ́run kó fi bọ́ wọn kí láyé wọn lè dà, wà á tún wá máa dákún wàhálà wọn. Ẹ wàá máa ní ẹnikẹ́ni tó bá sin Ọlọ́run fún ọ̀sẹ̀ kan, tó sin bàbá ẹ fọ́sẹ̀ 2, tí ò ní jet, tí ò wọ designer, tí ò kọ́lé alárinrin, tí ò ṣe kéde kan, kò mọ Ọlọ́run tiẹ̀ sìn ni, kò sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ, kò ṣe nǹkan tó yẹ kó ṣe ni. Ìwọ ló sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ, àbí ìwọ ló mọ Ọlọ́run sìn?
Ẹ̀rù gbogbo dájú kẹ́ tó sọ kẹ́ má bàa sọ́tọ̀.
Mo fẹ́ fi ẹ́ jófin to let you know wípé tí ènìyàn kò sí bó ṣe lè súnmọ́ Ọlọ́run tó, kò sí bí ò ṣe lè fọ́. Paul, I have only just begun with you. Tí o bá ṣe the third and final assignment, I promise you, you will regret the day you set your eyes on me.
Bó ti ń gbani náà ló ṣe ń pani. Ọ̀rọ̀ ẹnu mi kó má ṣe kú pa mí. Yéyéyéyé, ọ̀rọ̀ ẹnu mi kó má ṣe fìyà jẹ mí.
Alàgbà Paul.
Yes, sir.
Ah, ó mà ṣe o. Ìbá ti jẹ́ yìí. Kí ló dé? Ẹ̀yin ò fura wípé àwọn ìwà tẹ́ ẹ wò kalẹ̀ wọ̀nyí ó dà gẹ́gẹ́ bí epo nínú ààlà Kìrìsìtẹ́nì, ẹrẹ̀ ló sì jẹ́ láṣọ Kìrìsìtẹ́nì pẹ̀lú. Irú àwọn ìwà báyìí ó ń dojú ti ẹ̀sìn onígbàgbọ́ òdodo ni. Kí lẹ tó fẹ́ kọ́lọ́hún ṣe fún yín? Ẹ ń lọ síwájú pẹpẹ, ẹ sì ń sọ̀rọ̀, àṣẹ sì ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn lẹ ti jèrè fún Olúwa. Kí ló wáá dé tó fi wá jẹ́ pé ẹ̀yin la máa bá nírú gbogbo àwọn ìwà wọ̀nyí? Àmọ́ o, gẹ́gẹ́ bí G.O., General Overseer, gbogbo ìgbìmọ̀ ti jókòó lórí ọ̀rọ̀ yín. Ìgbésẹ̀ àkọ́kọ́ ẹ̀yin ló kàn. Ẹ̀yin tó kàn yín gbàgbàgbà ó ní wípé ẹ wá lọ sí iwájú pẹpẹ, ẹ wá wólẹ̀ síbẹ̀, ẹ sunkún ti Ọlọ́run lọ́rùn, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ bàbá mi, ẹ sì tọrọ àforíjì lọ́dọ̀ Jésù Kristi. Ẹ wá sunkún ti Jésù Kristi lọ́rùn, ẹ ní kó foríjì yín, nítorí Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ṣe kí ni, kó ronú pìwàdà. Àárín ẹ̀yin àti Ọlọ́run ti dàrú, ẹ̀yin lẹ ó tún àárín ẹ̀yin àti Olúwa ṣe. A sì nígbàgbọ́ pé Olúwa gbọ́ àdúrà yín. Èkejì rèé o, ẹ̀yin gẹ́gẹ́ bí G.O., General Overseer, ẹ sinmi fún wa díẹ̀ fún ipò yìí, nítorí pé a ó ní sùúrù fún yín, a ó sì gbà pé ẹ̀mí mímọ́ ó sọ fún wa nígbà tó bá yá láti ké sí yín, ṣùgbọ́n fúngbà díẹ̀, for the time being, ẹ sinmi fún ipò yẹn. Ìgbésẹ̀ kẹta, ẹ ó gbéra, ẹ ó síwájú ikọ̀ Council of Elders lọ sí ọ̀dọ̀ ìyàwó yín. Ẹ ó lọ jẹ́wọ́ fún ìyàwó yín, ẹ ó tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Gbogbo àwa Council of Elders tàbí àwọn tó bá tẹ̀lé yín lọ, wọ́n sì bá yín bẹ̀bẹ̀, a ó bẹ̀ ẹ́, a ó rọ̀ ọ́, àwa náà ó sì tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ kí àlàáfíà ó lè padà sínú ilé yín. Ẹlẹ́ẹ̀kẹrin wà yìí o, lórí ọ̀rọ̀ Blessing, èyí ọmọ ọ̀dọ̀ yín. Council of Elders à ń wo nǹkan tí a bá lè ṣe lórí ẹ̀, ṣùgbọ́n àti ẹ̀yin àti àwa, gbogbo owó wà nínú àdúrà, a ó máa gba àdúrà, ṣùgbọ́n a nígbàgbọ́ pé Olúwa ṣe tó dáa lórí ẹ̀.
Àmín Jésù.
Àlàáfíà fún yín.
Ẹ ṣé sà.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ìrẹ́ lọ́ba tí fi ní dára Èdùmàrè, ó ń wojú ẹ, ojú àánú rẹ wò mí o bàbá, fi mí dára ire.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Àní mo ní bàbá kan o, ìrẹ́ lọ́ba tí mo gbójúlé. Mo ní bàbá kan o, ọba ara ló ń jẹ́.